A dúpẹ́ o, a dúpẹ́ o, wọ́n ti fi wọ́n sílẹ̀ báyìí. Alhaji Oríyọmí Hamzat àti Queen Naomi, wọ́n ti ìjọba ti fi wọ́n sílẹ̀ on bail pé kí wọ́n máa lọ sí ilé láyọ̀ àtàlàáfíà. Tí ẹjọ́ bá sì máa continue, wọ́n máa wá láti ilé wa jẹ́jọ́. Wọ́n ti fi wọ́n sílẹ̀ báyìí kí wọ́n máa lọ sí ilé wọn. A dúpẹ́ o. Ní ẹ̀yìn eléyìí, a ó lọ sí ibi Agodi prison yard tí wọ́n ò ti fi wọ́n sílẹ̀. Lẹ́yìn fídíò yìí, a ó gbé fídíò míì sí ibi ìwòran yìí níbi tí a ti lọ wò wọ́n ní Agodi prison yard nílùú Ìbàdàn, níbi tí wọ́n ti fẹ́ dá wọn sílẹ̀.
Dúpẹ́ lọ́wọ́ Elédùà nítorí kó gbọ́dà gbóhùn àdúrà wa. Wọ́n ti grant Alhaji Oríyọmí àti Queen Naomi ní bail o. Ẹ jẹ́ ká dúpẹ́.
Òun náà lẹ́ ń wò yìí, fídíò ibi tí àwọn ènìyàn ti péjú pésẹ̀ sí Agodi prison yard tí wọ́n ti fẹ́ fi Alhaji Oríyọmí Hamzat sílẹ̀ àti Queen Naomi, níbi tí wọ́n ti wà láti ọ̀sẹ̀ mélòó kan sẹ́yìn. Òun náà ni ẹ rí àwọn èèyàn tó péjú pésẹ̀ síbẹ̀ tí wọ́n ń retí kí wọ́n fi Alhaji Oríyọmí Hamzat àti Queen Naomi sílẹ̀. Inú prison yard lẹ́ ń wò yẹn, ibẹ̀ náà dẹ̀ ni wọ́n ó ti jáde ní àìpẹ́ yìí. Ẹ máa bá wa ká lọ.
Ètò òṣèlú Ọ̀yọ́ ẹ ṣe justice bank ẹ tó yẹ ni wọ́n mú ní tó ṣe o, àwọn tó yan ọba ọ̀tọ̀ kí ló kẹ́ tó ẹgbẹ́ sílẹ̀ káyìí náà.
Méje márùn èdè sí.
Kò ṣe mú àwọn tí ò lò lọ ó ṣe kára ló lọ kò yé mi o.
Ẹ ló ìsọ.
Ọ̀pọ̀ tó pọ̀ tán lọ wọ́n sì.
Bóò ni ó ti ṣe.
Aláàfin náà sọ, Aláàfin ní tó ti ìjọba pé tí ló dáa jù àti mọ nọ́ọ̀sì gbogbo ẹ̀ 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 tó pẹ̀lú ọkọ̀ bẹ́ẹ̀ nẹ́ẹ̀sì wà lẹ́kọ̀ọ́ bẹ́ẹ̀ bó bá tún pẹ̀lú mẹ́tò tó pẹ̀lú tó kàn bí ẹ tún pẹ̀lú mẹ́tò tó ti wà ńlẹ̀, ó ti wà ńlẹ̀ pé pé wọ́n yọ bá ọ̀tún ìgbà tó dáa jù fẹ́sẹ̀ máa wá kákẹ́ ẹ máa wá kẹ́ gbogbo gbogbo bá. Ṣé dàrú? Ọbẹ̀ dàrú náà ẹ tó ṣe ní ọbẹ̀ dàrú náà ọlọ́wọ́ gbà fún ni. Wọ́n yan ọba Ìbàdàn, wọ́n yan ọba Ìbàdàn ló dáa jù. Ọba Ìbàdàn ló dáa jù. Ó ti lẹ́tọ̀ọ́ lẹ́gbẹ̀ẹ́ àyẹ̀yẹ tó kẹ̀ sí mọ́ra rẹ̀. Ó wá tún pé tó ti mọ́ra rẹ̀. Wọ́n ní Canada ju London kò tó jọ. Ìbá tí òkò bá ti mọ wàhálẹ̀ ní ẹ̀rọ.
Àwọn bàbá arúgbó arúgbó jáde.
Wọ́n ti wá wọ́n lọ ọjọ́ kan wọ́n lò wàhálà. 30 years, 25 years. Wọ́n bá wọn lórí ẹ̀ ní.
Bẹ́ẹ̀ ni omi wọn àti kékeré ní.
Wọ́n sọjọ́ kan ló ṣe ṣàjọba. Ọlọ́run amúyẹ ẹ̀sọ́ kan.
Ọba kọ̀ ẹ bá wọn àwọn tí wọ́n ti ní wà
Ìyálóde, ìyálóde,
Mi ìgbà o. So ẹ jẹ́ ká máa wò ó. Ọwọ́ Alhaji Oríyọmí Hamzat, Queen Naomi, wọn ti bọ́ síta. Tọ́n bá bọ́ síta, ẹ máa rí i. Bọ̀ báyìí, a ṣì wà ní Agodi gate, so ibẹ̀ la ṣì wà presently. Ẹ jẹ́ ká máa wò ó. Stay tuned.
Bẹ́ẹ̀ dà lórí ẹ̀, wọ́n ní ẹ̀ wọ́n dàgbà kòkòrò yìí. Wọ́n ní ọdún kan.
Ó máa tún lọ ọ̀nà míì ní.